Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ jí lójú oorun. Ẹ má mà jẹ́ kán fi wá palẹ̀ Nàìjíríà mọ́. Ẹ jí lójú oorun. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun. Ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ò gbàbẹ̀. Ẹ jí lójú oorun. Mo ní ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà ò gbàbẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun. Lọ́kùnrin lóbìnrin yín, ẹ jí lójú oorun. Nàìjíríà ń tẹ̀ wá mẹ́rẹ̀. Ẹ jẹ́ ká jí lójú oorun. Ète àti èrò Nàìjíríà ni kí ìran Yorùbá do ìgbàgbé. Mọ́sálánà. Kí ló ń kọ ẹ́ lóminú? Amúlùúdùn, kí ló ń fún ẹ lára? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun. Mò ń bẹ̀ yín láṣálẹ́ lówùrọ̀. Ṣe ráyé wa lóde, kò sí iná, kò sí network. Ẹ jábìrì wa léèrè, kí léèrè wa gangan gangan nínú Nàìjíríà? It is better to scatter everything now before Nigeria scatter us. Ẹ rí ìlú tí Nàìjíríà ń lù lọ́wọ́lọ́wọ́ ni. Ẹ̀yin amòye Yorùbá, ẹ jí. Oh God, ẹ jẹ́ á jí lójú oorun. Akẹ́sẹ̀ méjì sómi, Ìgbò ń fà kan, Fúlàní ń fà kan. Mo tún gbọ́ fídíò kan lénìí. Ìgbò ní kọ́ṣọ̀ títí wọn ò ń talẹ̀ fún àjòjì, ṣùgbọ́n kọ́ṣọ̀ títí wọn lè ralẹ̀ àjòjì. Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Ṣé wọ́n fi ṣe wá ni? Ẹ má bínú, network ni mo ń wá káàkiri. Mo wórun, mi ò rórun sùn. Mo ti rìn, mo ti rìn sókè, mo ti rìn sódò lénìí. Ohun gbogbo tí mò ń rí káàkiri kì í ṣe ohun tó ṣe Yorùbá lóore. Let us reject Nigeria now. Ká kọ̀ Nàìjíríà. Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Ibi tí mo ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lọ́wọ́ pé ẹ wo bí Nàìjíríà ṣe dà, kí ni àǹfààní wa gan? Kí la lè rí tọ́ka sí pé Nàìjíríà ṣe fún wa? Kí ni àmúyangàn gẹ́gẹ́ bí takàtẹ̀ ni pé òkè ọmọ Nàìjíríà ni wá? Kí ni ohun àmúyangàn tá a rí tá a lè máa fi yangàn? Lèèyàn kan wá tó à lára àwọn bẹ́ẹ̀ ṣe nípa sà ṣẹ́yìn ò tí ì gbọ́ ni, China mọ̀ ti tún gba, ó mà ti tún gba plane kan ní Canada, wọ́n ti tún ṣìṣẹ́ lọ́wọ́ Nàìjíríà, the country so called giant of Africa. We are messing around, controlled by the armed robbers. They are all looters. Àwọn olè. Orílẹ̀-èdè tó lè bá ti ń darí, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yìí ṣe rere. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun. Orílẹ̀-èdè tí alọ́nilọ́wọ́gbà bá ti ń darí, ẹ̀yin ọmọ Yorùbá, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yìí ṣe rere. Ẹ jí lójú oorun. Mo wá ń sọ fún bàbá kan lẹ́ni, mo ní ó ti dìjẹ́ta báyìí pé wọ́n arrest mi lérí tinted glass. Ah, bàbá yẹn ní pé kò tọ́ sí àwa. Oníṣẹ́ armed robber ní mí ni? Mo ní no. Oníṣẹ́ kidnapper ní mí ni? Mo ní no. Ó ní mi ò mọ̀ pé àwọn international armed robber ló máa ń lò ó. Ó ní kí n lọ wo mọ́tò gómìnà, kí n lọ wo mọ́tò president, kí n lọ wo mọ́tò the ordinary councillor. Ọmọ Yorùbá, ẹ já jí lójú oorun náà. Bí orúkọ iléeṣẹ́ rédíò kan, Adámimógo, ṣé àrí ògòlò Adáwamógo, ẹnu la fi ń pe ògo, ògo tẹ̀ wá lọ́wọ́, àdèrí ògo lò. Ọmọ Yorùbá, ẹ já jí lójú oorun náà. We did not belong to Nigeria. Kill Nigeria before Nigeria kill you.
Both especially àwa tá a jẹ́ ọmọ Yorùbá, kí ló dé tá a jẹ́ létí ikún? Kí ló dé tí ẹ̀ṣẹ̀ wo la ṣe àwọn àgbààgbà wa, àwọn bàbá, àwọn tó pera wọn ní bàbá, àwọn tó pera wọn ní ìyá? Ṣé torí ìjẹkújẹ tó ń jẹ nínú Nàìjíríà náà ni ní ẹ̀mí àwa ò ṣe jọ wọ́n lójú? Ìbéèrè tó yẹ ká máa béèrè wọ́n léèrè nìyẹn. Ṣé ìjẹkújẹ tó ń jẹ nínú Nàìjíríà láyé títí wọ̀ sí nítumọ̀ nínú ayé wọn? A bag of rice, 88,000. A litre of fuel now, 97,000, 97 naira. Ó kù 30 naira kó pé 1,000 naira a litre of fuel. Yorùbá, ẹ jí lójú oorun náà, ẹ jí lójú oorun. Aago ti lọ mí báyìí, mi ò rórun yẹn sùn, mo wá mi ò rí pé ìjọ wo la fẹ́ ṣe lè dà. A rí ọ̀nà àbáyọ, a kọ̀ láti rìn nínú ọ̀nà àbáyọ náà. Wọ́n kékeré, wọ́n yányányányányá pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹja gbára wa kò nínú ìgbèkùn tá a wà yìí. Akọ̀ ànínú ìtọ́lọ́run ò dá mọ́ wa. Ìgbé ayé, ìgbé ayé òṣì, ìgbé ayé ìranù, ìgbé ayé ẹkún lénìí, ẹ̀rín lọ́la, ẹkún lọ́la, ẹkún lọ́túnla, ẹ̀rín lọ́jọ́ 4. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun náà. Our forefathers, they are not in Nigeria. Nigeria ò lè kò lè kò lè kò lè fi wá lọ́kàn balẹ̀. Ìlú ọ̀dájú ní Nàìjíríà tí àwọn armed robber ń control ẹ̀. We have a president of ọ̀dájú, vice president ọ̀dájú, apànìyàn, kidnapper. All the senators, all the rest, they are notorious armed robbers. Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ rò pé a lè rí gbà nínú orílẹ̀-èdè bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, ẹja jí, ẹja jí, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ẹja gbára wa kò nínú ìgbèkùn tá a wà yìí. Ẹja gbára wa kò nínú ìdè tá a wà yìí. The only solution, téèyàn kan bá sọ fún yín, tẹ́ máa sọ fún yín pé Nàìjíríà sì máa da, olè ni wọ́n. Bẹ́ẹ̀nìyàn kan bá sọ fún yín pé Nàìjíríà sì máa da, olè náà fẹ́ oúnjẹ oúnjẹ jẹkújẹ ni. Ó ti ń ja ayé àwọn ọmọ títí ẹ̀ mọ́lú. Bí orí àwọn pásítọ̀ olórí burúkú tó ń gba 50 50 million káàkiri, tó náà ń gbàdúrà, à ń gbàdúrà fún Nàìjíríà. Àdúrà tẹ́ ti ń gbà láti gbà ayé Babangida, láti gbà ayé Gowon, ní gbà ayé láyé ológun, kí ló mú bọ̀ fún ìran Yorùbá? Kí lè rí ẹ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. The only way, the solution to our problem is to say bye bye to Nigeria. Nigeria ò ní ìrètí kankan fún wa o. Tinubu pe campaign kíní ẹ̀ ní Renew Hope. The Renew Hope turn to renew ìyà. The Renew Hope, renew Hope turn to renew ìpọ́njú, renew ìdààmú, renew àṣetì, renew àìtẹ́gbẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Kí ló dé tá à ń hùwà bí ọmọ àlè? Ọmọ àlè ní fọwọ́ sí júwèlé bàbá ẹ̀. Nàìjíríà ti kú, Nàìjíríà ti finish. Wọ́n ní plane president wa, wọ́n tún seize ẹ̀. Wọ́n seize kan sí France, wọ́n náà ti tún seize kan sí Canada. Ṣé kí a tètè lọ máa mú orúkọ tó bá wù wá ní orúkọ China, chinchin chon? Ká tètè lọ máa practice èdè China, àbódìgbà tí China bá kó wa lẹ́rú papọ̀ mọ́ Nàìjíríà? Yorùbá, ẹ jí náà.
Yorùbá ní pé kò dára kéènìyàn kó jẹ́ ìyàlé pọ̀nmọ̀pọ̀nmọ́ ètè. Torí májìyà la ṣe ń yá májìyà lọ́fà. Ṣé ó yẹ kí China tó máa kó ọrọ̀ ajé wa kó tó wá kó àwa náà lẹ́rú? Ìjájí náà. Fúlàní rẹ wọ́n ṣe tán láti tà wá sí oko ẹrú. Wọ́n tẹ̀ ti tà wá sí oko ẹrú pátápátá ni. Ká tètè rárá wa padà. Please don't expect any good thing under the umbrella of Nigeria. Nigeria ti kú. Yorùbá, ẹ jẹ́ á dìde. Yorùbá, ẹ jẹ́ kíni, ẹ jẹ́ á dìde. Mo rí graduate lábẹ́ mọ́tò lénìí, lábẹ́ mọ́tò. Kí ló ń ṣe ń bẹ̀? Ó ń kọ́ panel beat. Àwọn tó ṣe panel tán, panel beat ara mọ́tò. Ọ̀gá ìwà sọ pé ọmọ tí mò ń wò lábẹ́ mọ́tò yẹ, ọmọ tí mò ń wò lábẹ́ mọ́tò yẹ, first class upper ló mú jáde, kì í ṣe second class upper, first class upper ló mú jáde ní yunifásitì. Kí láǹfààní ọmọ tó kàwé tí ò ríṣẹ́ ṣe? Kò sí ní tó ka àwọn ìjọba tó wà ń bẹ̀ yìí. Buhari ṣèlérí pé wọ́n máa gba 5 5 5,000 àwọn ọmọ wa síṣẹ́ lóṣooṣù. Inú wa dùn, àbí bẹ́ẹ̀ kọ́? Kí Buhari tó lọ, kò gba ẹyọ kan. Tinubu náà tún dé, ó tún fi campaign fún wa. Ó tiẹ̀ lóun máa fún yín lágbàdo jẹ. Ṣé Tinubu rí àgbàdo òun fún yín jẹ ń sìn? Yorùbá, ẹ jẹ́ á jí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yẹn bá mi sọ lẹ́nu pé ẹ̀rù ló ń bà wá, ẹ mú bẹ̀rù kúrò, ẹ mú bẹ̀rù kúrò. Ojo ojo ò léèrè, ó máa ń gba ẹ̀tọ́ ẹ̀ ní dànù lọ́wọ́ ènìyàn ni. Tẹ́nìyàn bá ti ní ojo, á sọ tó dára dànù. Kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀yin tẹ́ ẹ ti kú lẹ̀ already kí ikú tó dé, ẹ̀yin tó ti pa already kí ikú tó dé, àbẹ́ ẹ̀ mọ̀ pé a ti dòkú mọ́ wọn lọ́wọ́? You don't know, a ti di òkú mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti rí wa gẹ́gẹ́ bí pé a ò lè ṣe kankan tó bá ti kéka ìmọ̀ wa. It is time for us, please, torí àwọn unborn generation, àwọn ọmọ tá à ń bí lé ní ìgbé. Ó sì dára nígbà tí bàbá Ebenezer Obey kọ́ rí pé 001 001 100 100 1011, àbí báwo ni bàbá yẹn yé sọ? To today, one gan pé one mọ́. Family man ò lè bold 5,000 lọ́wọ́ mọ́. That is not the type of country that God create for us. Nàìjíríà, Ọlọ́run kì í ṣètò Ọlọ́run. Nàìjíríà, Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. Yorùbá, wake up, please. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Àwọn ọmọ Ìgbò sọ wípé it is a taboo káwọn máa ta ilẹ̀ wọn fún àjòjì, but in Yorùbá it's not a taboo kí Fúlàní àti Ìgbò máa ra ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Ẹ̀kọ́ ọjọ́ ọ̀la ló máa jẹ́ fún wa. Àpariwo ẹ má talẹ̀ fàjòjì mọ́. Àwọn tó sọ fún yín, mo ní ọ̀rẹ́ tó wà lẹ́nugun, èyí tó wà lánàbúra, more than 25 years, ilé ló wá kọ́lé sí. Á ní wọn ní talẹ̀ fún ẹ. Yóò bá ṣe fi ṣe wà ní tí wọ́n bá fi ṣe wá, ẹjẹ́ ají lónú nínú kátẹ́ pé àjọ tó nírònú, ká pé àjọ tó nírònú. Fúlàní ń lagi mọ́ wa lórí, Ìgbò ń fi okùn dè wá lọ́wọ́, dè wá lẹ́sẹ̀. Yorùbá, ẹ jí. Yorùbá, ẹ jí. That is why you see every corner, every country All over the world lẹ́tí máa rọ́mọ Yorùbá ń bẹ̀. Kí náà ṣe ń bẹ̀? Wọ́n lọ ń ṣàgbé ní. Everybody fẹ́ jápa, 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 jápa. Ọmọ Yorùbá ló ń jápa jù torí pé ilé òtúra ni. Yorùbá, ẹ jí. Ẹ̀yin bàbá yìí, ẹ jí. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ jí. Àwọn bàbá Awólọ́wọ̀ ò ṣayé bíi ti gbé ṣe ń ṣe yìí lẹ́yìn fi rí ilé ayé gbé. Ara ń ni wá, ara ń ni Yorùbá, ara ń ni Yorùbá. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jí. This is not the time kẹ́ máa kó agbádá gẹ́dẹ́yẹ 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 káàkiri. Ẹ jẹ́ á jí. Olórin kan ní ìgbà eré fún eré, ìgbà iṣẹ́ fún iṣẹ́, ìgbà ìgbádùn fún ìgbádùn, ìgbà ogun fún ogun. Ìgbà ogun láwà yẹ. Ẹ jẹ́ á jí kò nínú ojú oorun wa. Ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Ẹ̀yin bàbá yìí, ẹ jí, ẹ jí. Di Afẹ́nifẹ́re. Ẹ dẹ̀ ṣe bíi pé ẹ̀gbọ́n tó ń lọ. Ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń dúbú Yorùbá gbígbà tẹ́nìyàn bá dúbú màálù ni? Ẹ jí. Nàìjíríà yìí ṣe bí ìsinmi wa o. Nàìjíríà yìí ṣe bí ìsinmi wa o. Ìlú àwọn ọ̀dájú apanilẹ́kúnjayé ni. Ìlú tí ń gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́wọ́ ẹlẹ́tọ̀ọ́ ni. Ìlú tí ń sọmọ onílé di ẹni tí ò rí légbè ni. Ìlú tí ń pa ògo ọjọ́ ọ̀la Yorùbá ni. Àwọn ohun àmúyangàn ìran Yorùbá, ìlú tí ń ra ni. Yorùbá, ẹ jẹ́ á jí. What is the benefit of the Yorùbás under Nigeria? Tí àwọn àgbààgbà wa fi sọ wípé dandandan nínú Nàìjíríà yìí, adétakú ni. Ẹ wo ìyá mi àgbàlagbà, ìyá mi Ẹ́sítérì Ewétúgà Adétóhùn Ewétúgà JP, ìyá oníyà ò tí ì sùn láṣálẹ́ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Àwa fúnra wa la lè gbára wa lẹ̀. Ẹ jẹ́ á jí. Ẹ mú ìbẹ̀rù kúrò, ẹ mú ìfòyà kúrò. Àpọ̀jù wọn lọ. Àwọn tó ń ní wá lára yìí, àwọn tó ti sign contract ayé wa fáwọn Fúlàní yìí, wọn ò kọ̀ tó wa. Ẹ jẹ́ á dìde ká jí, ẹ jẹ́ á dìde ká jí. Ìbànújẹ́ ńlá ni o pẹ̀lú àwọn atẹ́gùn tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Kọ́mọkùnrin jí láàárọ̀ kùtù, kó da gàrí sínú omi, kó máa mu gàrí lọ. A litre of petrol is now 1,000. A bag of rice is 88,000. Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. We did not belong to this country at all, at all, at all. Ẹ jẹ́ á bi ara wa léèrè, before 1914, orúkọ wo làwọn èyí bàbá wa ń jà táwọn ìyá wa ìgbà ni tí wọ́n bá máa pè wọ́n lọ́mọ orílẹ̀-èdè? Ọmọ orílẹ̀-èdè wo ni? Before 1914, our forefathers, they are not in Nigeria. Fúlàní ló ní Nàìjíríà, Fúlàní àtàwùsá ló ní Nàìjíríà. Ẹ jẹ́ á padà sílé wa níbi ìtura wa. Ìlú ọ̀dájú, ìlú apanilẹ́kúnjayé, ìlú tí ń gba ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni. Ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé? Where is Dele Giwa today? Mò ń ka ìtàn, ṣé Colonel Banjọ ni àbí Brigadier Banjọ tí Ojukwu pa nípakúpa? Wọ́n tún gbé ìtàn mi wá, mo tún kà á, ìtàn bíi tí Àsìkúwé nígbà tó ti fi ènìyàn, kí lorúkọ bàbá tó orúkọ ọmọ Ìgbò tó fi ti jẹ prime minister ní East, Tí Azikiwe gangan fẹ́ jẹ prime minister lérí Yorùbá, ó ti pẹ́ tán ti ń jẹ wá lẹ́sẹ̀, ó ti pẹ́ tán ti ń fìyà jẹ wá. Kí ló dé tí àwọn bàbá wa wọ̀nyí tí wọ́n fi doyè Akíntọ́lá takú? Kí ló dé tí ìyà bá mọ yín tó mọ yín lára? Ìyà ti sú àwa. We don't want Nigeria anymore. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ jí o. Nígbà tí ó ṣe pé ìyà ènìyàn jẹ wá, Nnamdi Azikiwe want to become a prime minister of Yorùbás. Ẹ jẹ́ á jí. Gbogbo ìtàn, àkọọ́lẹ̀ ìtàn tán kọ nípa Nàìjíríà, kò sílẹ̀ tí tó mú ìdùnnú wá sí fún ìran Yorùbá ń bẹ̀. Àmì màmá mi, ní gbogbo ìtàn tí àwa yìí kà nípa Nàìjíríà, kò sílẹ̀ tó sọ tó tí ènìyàn lè rò pé yes, Yorùbá àṣì eléyìí. Ìtàn ká gbọ́, ká mọ́wọ́ mórí ni. Every bank that belong to the Yorùbás, Nàìjíríà ti parun. Àṣírí Unity Bank. Unity Bank wà lára àwọn báǹkì tí àwọn Fúlàní ń kówó Yorùbá tán, kó owó ọrọ̀ ajé tán pa lára Yorùbá tán kó sí Yorùbá. Ẹja jì. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, the most especially àwa tá a wà nílé. Ẹja jì. Ara ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀ tí ń gborun lójú ẹni. Ìgbà tí mo délé epo ní ọwọ́ àárọ̀, tí mo rí lítà 970, mo ní wow, wow, wow. Tá a máa wọlé epo lọ, kí o ti lọ rẹpẹtẹ, suffering and smiling. Ẹ ṣe já kọ̀ fún wọn, ẹ já kẹ́yìn ká pẹ́. Tá a bá pẹ̀yìn dà sí wọn gbà yẹn náà máa mọ̀ pé lóòótọ́ ìyà ti sú wa. Gómìnà tọ̀dọ̀ mi ò tí ì ṣọdún 2 tán, wọ́n ti ń sọ pé báwo 4 plus 4 torí ₦20,000. Wake up. Kì í ṣe ká wake up, kì í ṣe ká jí lójú oorun wa gan nìkan, ọpọlọ wa tó ti sùn ká jí, làákàyè wa tó ti sùn ká jí, ọgbọ́n wa tó ti sùn ká jí, òye tẹ́nìyàn tán ní tí Yorùbá máa sọ pé òye làgbà máa ń ní, ká jí, ká lè mọ̀ wípé inú ìgbèkùn la wà, ká lè mọ̀ pé inú ìgbèkùn la wà. Mò ń sọ̀rọ̀ yẹ fún bàbá mi kan lénìí, mo dẹ̀ ń ké, omi dẹ̀ ń dà lójú mi. Ó ní, "Bàbá Èkìtì, omi máa ń dà lójú yín." Mo ní bó ṣe ń dùn mí ní bàbá mi. Àwa mẹ́ta náà mú, àwa mẹ́ta fún tinted glass. Méjì jẹ́ Yorùbá, àwa méjì jẹ́ Yorùbá, ẹyọ kan tó jẹ́ ọmọ Ìgbò. Kedu kọ́ọ̀dì ọ̀dìmá òdìnáká òdì nọ́mbà kéde bọ́lẹ̀. Ojú wa ló ṣe ju kíìsì ẹni yẹn tó ní kó máa lọ. In my own land, in my own state. Ẹ gbọ́dọ̀, ṣé ọmọ Yorùbá kan lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ Ìgbò? Ṣé ọmọ Yorùbá kan lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ Haúsá? Ẹ ṣe jẹ́ ká jí lójú oorun. Yorùbá, we are accommodate, we are accommodate. Agbàlejò mọ́ra, àlejò òtá àgbà mọ́ra tí wàá dàlejò ọ̀ràn. Ẹ jí. Let us have our own nation. Let us go back to our own independent. Ẹ jẹ́ á padà sínú ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí lójú oorun. Kọ́kàn wa ó jí lójú oorun, ẹsẹ̀ wa àtọwọ́ wa méjèèjì kó jí lójú oorun, kí làákàyè wa gan kó jí lójú oorun, brain box wa kó jí lójú oorun, kó lè ṣiṣẹ́ normal.
Bóyá tí gbogbo ẹ̀ bá jí, tí ẹ̀yà ara wa bá jí pátápátápátá pẹ̀lú làákàyè wa, a mọ̀ pé inú ìgbèkùn ni a wà. We are in bondage. We are in bondage. Kò sí ohun rere kan tó lè wù jáde nínú Nàìjíríà mọ́. Nàìjíríà ti di empire àwọn ọ̀dájú, the notorious armed robbers. Mo ti sọ pé I will provoke them títí wọ́n fi máa máa arrest mi. Wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀. But if me and you join hand together, ká jí lójú oorun wa, mélòó ni wọ́n? The majority ọlọ́pàá tó ń gbébọn fún, ìyà ń jẹ wọ́n. The majority army tó ń gbébọn fún, ìyà ń jẹ wọ́n. Ẹ jẹ́ á jí náà. Nàìjíríà ti tán. Àwọn tó ń jó lórí gan mọ̀ pé Nàìjíríà ti tán, ṣùgbọ́n owó tán ń rí, free business. A country called Nigeria, ó fẹ́ print ₦3 billion jáde síta. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Nàìjíríà fẹ́ print ₦3 billion síta, wọ́n fi 18 billion print 3 billion síta. Ṣé wọ́n ń ṣòwò? Ṣé wọ́n ń jèrè ní àbí wọ́n ń short? Orílẹ̀-èdè lẹ́yìn tí máa rí èèyàn kan tó máa ní account bíi 5,300 lórílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà. That is their own mentality, that is their own culture. We the Yorùbá, that armed robber ń ṣe culture wa. Ajagun alọ́nilọ́wọ́gbà yìí kì í ṣe culture wa. Please let us wake up. Ara ní everybody. Nàìjíríà ò ṣe bí ìsinmi wa o. Ẹ já dìde, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Let us stand up. Ẹ já dìde, ẹ já dìde, ká pariwo pé orílẹ̀-èdè wa làwa fẹ́. Ẹ já pariwo pé Yorùbá nation, Ọlọ́run dá wa, ó dá wa yàtọ̀. Àìṣe Fúlàní, àìṣe Ìgbò, oníkálukú lọ́lọ́run ọba mi ti tẹ̀dó sórí ilẹ̀. Let us divide this country and say no to Nigeria. Àwa ọmọ Yorùbá, ẹ já dìde, ká jí lójú oorun wa. Ilẹ̀ máa mọ́ wa láyọ̀. Tí n bá ní kò sún mi, irọ́ ni mò ń pa. Tí n bá ní kò sún mi, irọ́ ni mò ń pa. Láràárọ̀ kùtù, wàá rí ẹ àwọn òṣìṣẹ́ gan tí tówó tán fún wọn tí ò tó wọn jẹun, wàá rí wọn lẹ́bẹ̀ẹ́ bá títì. Àtẹni tó ní mọ́tò, wọ́n ti gbé mọ́tò lẹ̀. Nàìjíríà ló ń gba mọ́tò nídìí èèyàn, tí ń sọ ní dẹni tí ń fi ẹsẹ̀ rìn káàkiri, tí ń dẹni tí ń fi ọ̀kadà rìn. Ah, Yorùbá, ẹja jì. Adániwáyé dá wa pé Ọlọ́run fún gbogbo, ó fi rọ̀ wá lọ́rùn. Ó fi àlùmọ́nì ilẹ̀, ó fi jíìkí wa. Ó fi àlùmọ́nì ọpọlọ, ó fi jíìkí wa. Làákàyè àgbékalẹ̀, ó fi jíìkí wa. Kí ló dé tá a bára wa nínú ìgbèkùn? Kí ló dé tẹ̀yin bàbá wa ń dá wa lóró? Those people call themselves the elders in Yorùbá land, kí ló dé tẹ̀ ń dá wa lóró? Kí ló dé tẹ̀ ń fìyà jẹ wá? Kí ló dé tẹ̀ ní dandandan ó dìgbà tá a bá kú sínú Nàìjíríà? Kí ló dé tẹ́ ẹ fi wá yáwó lọ́wọ́ Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ń pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ rí pé ara ń ní àwọn ènìyàn yín, ṣùgbọ́n tẹ́ gbé tẹ́ wẹ̀wù I don't care. Ó tó àkókò fún wa láti jí o. We must say no retreat, no surrender o. Yorùbá, ẹ já dìde kágbára wálẹ̀ o.
Ibi báyìí ò ń ṣe bí ìsinmi wa o. The answer to the problem is Yoruba nation. That Yoruba must become an independent nation. Á dára fún wa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi, Bàbá Èkìtì. Tílẹ̀ bá mọ́, ohun tí mo mú bọ̀ níbi tí mo lọ, ẹ máa gbọ́. Ẹ mọ̀ pé àkókò rẹ̀ fún ìran Yorùbá láti ṣe bye bye to Nàìjíríà, pé Nàìjíríà